This is how hunters preserve their meat. Ẹ̀bà leléyìí.
Hello. Hello.
Five, six, seven.
Ẹ bá ti fẹ́ ṣe é sìn, ẹ máa bá wọn ṣe tiwọn personal. Owó ọkọ̀ alájà. Ẹni tí kò pa náà sílẹ̀.
Morning, everyone. It's a beautiful morning. We're awake. We slept here in an open space. Man, I did not sleep well, but I'm good. This is the remaining eba. The dogs will be eating this. Some slept there. This. That's Opa. And where's Taiwo? Taiwo, how are you? Are you sure? Ogo is you sure? Okay. I was like, ah, you washing your hand with gin? That's the guy who got the first you. There's someone there greeting me. I have his picture with me. I'm gonna give it to him this morning. Ajade youth. Adifashe Kufaji. Yeah. So he told me this one thing is taking place, so I had to like prepare and then come down.
Good morning. Good morning. Good morning, Opa. How are you today?
Jẹun lọ́jọ́ ẹ̀ta náà fi padà yà níbi tẹ́ tí ń jẹun àti èmi.
Ẹ káàárọ̀. Yes, sir. Ẹ káàárọ̀, sir. Oh.
So lénìí, o máa gbé ìbọn tiẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni, sir.
Nǹkan tó máa yà léléyìí.
Mo ń bọ̀. Mo fẹ́.
Ajá o.
Bye.
Ya, bọ́tà bọ̀ yẹ.
Bóyá ìdìbò. Ajá wo. Ní ṣàlùyẹ.
Jẹ́ ẹ̀bùn
This is amazing, amazing, amazing. This is how hunters preserve their meat. Something about Ipate Ode is that some people go out very early in the morning and they get a lot of things. Those are parts of it. People are taking picture with it. That's a grass cutter and an antelope. Let me go close to them. We're about to cook. We want to cook rice. And cooking is going on here. Wow. This is egusi Ijebu.
Tẹ́lẹ̀ ẹ kọ́fà kíní padà kẹ́ bomi sí ẹ bomi náà. Ó ṣan o, ó kí ó kí.
That is the egusi that they blended this morning.
Ó jáde.
Ó sì wà ń bì kí ó sì mọ̀ á sì máa kó fi sí máa pọ̀, ó sì máa yìí. Ẹ bá ní kó wà lọ lébẹ̀ ẹ̀ ṣẹ́ ni.
Kò tí ní sìn mẹ́wàá rẹ̀ máa ìwé dẹ́rẹ́ ní
Ẹ ti rí. Ẹ kà síbẹ̀ kẹ́ mú bí ẹ̀rọ kẹ́ wá mú lẹ́nu ẹ̀ka gé mọ́.
Ó lè yìnbọn jẹ ìbọn tó ní òyìn ní ẹ lẹ́mọ̀ṣọ́.
Whoa, look at that. Look at that. Look at that. That's beautiful.
1, 2, 3, 4, 5, 6, 7 wà lè yẹ kó kù.
It's counting the meat. Man.
4, 6, 10.
Yeah. Ó ti bá wọn pe barista. Ẹ̀ wọ́n bọ̀. Barista ò fẹ́ kúrò ibi táwọn yẹn.
Ẹ jẹ́ n bá ní kí n sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ n.
Ó kéré.
Ẹ má bínú sá. Àná mi.
Yé.
Ẹ yẹ ẹ jẹun. Alo madam. Alo.
Alo màlúù ògùn.
Ẹ fẹ́ gé mi lọ́wọ́. Alo.
Lò ó bẹ́ẹ̀.
Orí ìṣe kí àdálẹ́ lọ́hùn.
Ìlọ má jẹ́ ẹ̀ gbé tí.
Ìjà ògo ó yá ó yá máa fọwọ́ sí i. Kó tó bùjú tó ṣe omi ẹ̀ máa tutù ni.
Gbogbo olùfẹ́ kò lè tutù jáde bóyá wà. Ibi kan lẹ máa dà síbẹ̀ yẹn.
Ẹ̀bà lélẹ́yìí.
Tí wàá sí ìyàwó yín léṣe rè ló jẹ wá. Kọ́mọ ṣe mí o. Kọ́mọ lọ́lọ́ mú lú ẹ̀.
Mo ti bá bẹ́ẹ̀. Wà á rọ́jú ni.
Rọ́jú kẹ́.
He said he should be careful and watch his leg.
Ẹ lọ gé ewé ọ̀gẹ̀dẹ̀ o.
Mo sá mọ̀ tẹ̀bà lọ, òbí kiri lógede.
Ó dà lọ́wọ́ yẹn
Ẹ bá gíwé. Ẹ tún mú dírọ́gì sí ẹ̀ fáwọn dírọ́gì ni.
Wọ́n mọ̀ mú bó ṣe ń bọ̀ ní kòrókò.
Ẹ yóò kó para o. Bí ó tún lọ.
Ọmọdé Ìjókè.
Ọ̀dọ̀ láti lọ lọ.
Ẹ kọ́ni sí báyìí.
Ok.
Ọ̀gá mi sẹ́kọ̀ọ́.
Bàbá mi ti dọ́tọ̀ ọlọ́mọ ìrẹsẹ̀ o.
Àǹtí, ẹ káàárọ̀, ẹ kú sáànà, ẹ jọ ṣé ẹ jọ ní bíbá àwọn máa ń ta èlùbọ́.
Ṣe pẹ́.
Yóò gbé ìbò ṣe.
Dèsẹ́ èlùbọ́ gàrí.
Ẹ wá wá kọ́ ní ìlú àbí.
Ààrẹ!
Àwọn òyìnbó yìí pé ìmọ̀ ọ̀jẹ̀ ní.
Ah, máa rí tí màá dá lẹ́nu ẹ̀ máa gbọ́ àgbé ìbò lẹ́nu rẹ̀.
Oya.
Mo máa láìkí ẹ̀ pé fẹ́lẹ́fẹ́lẹ́.
Èmi ò máa láìkì mi. Ọ̀rẹ́ ẹ̀ sọ pé ẹ̀yin ò rí mọ́tò tó dákẹ́ lókè yẹn rà. Àwọn obìnrin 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 sá. Ẹ́ ọmọdà ó di mẹ́rin. Ẹ rí mọ́tò tó dákẹ́ lókè yẹn rà. Àwọn obìnrin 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 sá. Mọ́tò ẹ́ ẹ gbà mí. Adájẹ́.
Ọ̀yá ọ̀yá ìwà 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 tó ọ̀gá tó bá.
Ní domi sí.
Owó ọkọ̀ alájà. Ẹni tí kò pa na stainless ₦30 million.
Ọkọ rẹ̀.
Àṣírí. Omi ìpọnú kìíní yẹn o.
Ẹ wá tẹ̀kẹ̀ ó tó mi ẹ̀ tí ń gbẹ o.
Ẹ bọ̀ sí.
Ah, ìsàlẹ̀ máa ti dégbò.
Irọ́ gbòkè.
That's the baby. Baba has been served. Here is Ajade, is the one eating there, and I'm going to hand over his picture to him.
Ẹ bá ti fẹ́ ṣe é sìn, ẹ máa bá wọn ṣe tiwọn pásánà tó ti yé yín.
Okay.
Mo wà ní ìgbà yẹn mi ṣàdúrà nàjọ́ yẹn rè.
This man wey dey see na head of altar o.
Here is the head of
Head of altar.
Ta lọ lọ́jọ́ yẹn, ọdẹ ìsìn yẹn.
Ọdẹ ìsìnkọ́.
Ìpàtẹ.
Ìpàtẹ yẹn.
Everyone is getting ready, getting geared up.